Ọpọlọ ẹwà tó mi. Ẹwà tó mi.
Ọkọ mi mò ń bọ̀ o. Ibi mò ń gbèrò o.
Adẹ́rìn kò sónú ẹwà tó.
Màmá, ilé yín rẹwà pọ̀ o.
Elédùà ni kì í ṣèmi náà. O ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ó tàgbà.
Nítorí àwọn ayọ̀ yín wò.
Ọmọ ayé mi, inú mi ó sì dùn. Ọ́ dàgbà o. Wá ní. Dákun ọ̀rẹ́ mi, kí ló kọ rẹ gangan?
Ẹwà tó mi lórúkọ mi.
Ẹwà tó mi, ẹwà rẹ ò sì ní bàjẹ́. Ó mọ̀ wọ́n àwọn náà dàgbà ni, ojú ò ní tì ọ́. Mo mọ̀ lóore o, olóore mi ni ọ́ o. Tó gbọ́ ọ̀rẹ́ mi. Ó sì wà wùn mí kémi náà ṣe é lóore o. Dákun ọ̀rẹ́ mi, kí ni ohun tó ń dùn ọ́ lọ́kàn? Kí ni ohun tó fẹ́? Òwò dáadáa. Ohun tó bá fẹ́ ni wọ́n ṣe fún ọ. Àmì kan ń tagbà.
Ṣé lè ṣe fún mi?
Ebi mi mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ pé kó o ohun tó fẹ́, o tún wá ń bi mí pé ṣé òun ó lè ṣe fún ọ, ṣé òun ò ní ṣe fún ọ? Mo ṣe ní kó o ohun tó fẹ́, kò sí ohun tó béèrè ṣé òun ò ní ṣe fún ọ. Èmi kọ́ ni wọ́n ṣe, Elédùà ní ṣe fún ọ.
Màmá, nǹkan tí mo fẹ́ ni pé mo fẹ́ kí bàbá mi dolówó láwùjọ torí ó wù mí.
Mo fẹ́ kí bàbá rẹ dolówó láwùjọ.
Bẹ́ẹ̀.
Torí ó wù ọ́.
Bẹ́ẹ̀.
Kò burú, àwọn èso òkè ti gbà. Àmọ́ ìyá rẹ ńkọ́?
Ó wà láyé.
Ìyá rẹ ń bẹ láyé.
Bẹ́ẹ̀.
Dákun, mo bóbìnrin ni ọ́, kí ló dé tó fi jẹ́ pé bàbá rẹ ló fẹ́ kó dolówó láwùjọ?
Torí ọkùnrin òun lolórí ilé. Kẹ́nu bàbá mi kó lè tọ́rọ̀ nílé àti láwùjọ.
Kẹ́nu bàbá rẹ lè tọ́rọ̀ nílé àti láwùjọ àwọn ẹgbẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀.
Ó ti rí bẹ́ẹ̀, òkè ọ̀run sì ti gùn. Kò burú ọ̀rẹ́ mi, kò sí wàhálà, wọ́n ṣe bó ṣe fẹ́.
Sí wa.
Máa lọ, ojú mi ń béèrè o.
Mo tún wá máa wò yín.
Wọ́n máa retí rẹ̀. Ẹwà tó mi, má bá yọ̀jà lọ́nà, rọra mọ́ ọ lọ o. Àbẹ́ ẹ̀rọ ọmọdé yìí, ọmọ kékeré yìí, ká mọ́ ọmọ mi ò ní. A ní ní dédé àsìkò tó ń wá yìí, òun fẹ́ dolówó. Àbí kó ní kó gbé fún ìyá òun. Wọ́n sì mọ̀ pé bówó bá ti dọ́wọ́ àwa obìnrin tán, á máa lùgà sọ́kọ wa ni. Gbogbo ohun tó fẹ́ sì di ṣíṣe o. Ẹnu bàbá rẹ̀ ó tọrọ nínú ilé àti láàárín àwọn ẹgbẹ́ rẹ̀. Ó ṣe oríire, ojú òní tí orí ó kòkè. Ọ̀rọ̀ ọmọ ṣèkẹ́ rẹ o.